ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. A dú ọpẹ́ fún Ọlọ́run, a ṣe àsọ̀látù, àtọrọ ìkẹ́ ìgẹ̀ léyìí tó pọ̀ fún òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ yìí kó bá ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá àwọn sọ̀hábà ẹ̀, kó bá gbogbo àwọn ẹni tí wọ́n nífẹ̀ẹ́ ànábì, tí wọ́n tẹ̀lé orípa ìlànà ànábì táyé ó fi máa jáyé, kó mọ́ yọ àwa náà ńlẹ̀. A kí ara wa lórí ìkànnì Sunna TV Yorùbá. A kí àwọn ẹrú Ọlọ́run tí Ọlọ́run ọba lò lóní sábàbí tí a fi ń ríra wa gbọ́ lórí ìkànnì náà. A bẹ̀ Ọlọ́run fún wọn, a ṣe àdúrà léyìí tó pọ̀ fún wọn, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run máa bá wa mú bá wọn nídìí ọ̀rọ̀ wọn, nídìí ìgbésí ayé wọn. Gbogbo ohun tí wọ́n wá ń ṣe ní ìbọ̀ yìí sìn fún ẹ̀sìn látara ìkànnì Sunna TV Yorùbá, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san ẹ̀ lérin ayé, san wọ́n lẹ́san ẹ̀ lọ́jọ́ àlìkìyámà. Bí bàṣírí àtìlẹ́yìn Ọlọ́run tíṣẹ́ náà ò fi ní dúró, Ọlọ́run máa mú bá wọn. A ṣe àdúrà fún àwọn ọ̀gá ilé iṣẹ́, àwọn agbárí ilé iṣẹ́, àwọn tẹkinísíẹ̀n lọ́kùnrin wọn, lóbìnrin wọn, tí wọ́n ń yà wá, tí wọ́n ń tún àwòrán wa ṣe, tí wọ́n ń tún fọ́tò wa ṣe, táwọn èèyàn fi ń bo Sunna TV Yorùbá, tí wọ́n fi ń bo wìtìwìtì. Ọlọ́run bá wa kún wọn o, bá wa pẹ̀lú wọn o. Gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá, àgbàgbé wọn, a ṣe àdúrà fáwọn náà. Olùdarí tí ń to prógámù wáàsí tí ò fi yẹgẹ, Dr. Abdulrahim Shitu Thani, aṣàdúrà fóun náà, Ọlọ́run bá pẹ̀lú ẹ̀. Ẹ̀rí àkọlé wáàsí wa títí àyájọ́ títòní náà ni as-sa'adatu az-zawjiyya haqiqatuha wa asbabuha.
Ìtumọ̀ tí a lè gbé fún àkọlé wáàsí náà ni ìdílé aláyọ̀, ìgbéyàwó aláyọ̀, ìgbéyàwó tó nádùn tó nóyin. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí la dùnnú ìgbéyàwó àti kí ni ń ṣokùnfà tẹ́yàn fi ń wà nílé ọkọ, tóbìnrin fi ń wà ní abẹ́ èèyàn, tẹ́yàn fi ń gbé ìgbé ayọ̀? Káfẹ́ra ni, kánọ́kọ, káníyàwó, ìkẹ́ni tó tóbi látọ̀dọ̀ Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run náà ni ká lọ́kọ, ìkẹ́ Ọlọ́run náà ni ká níyàwó. Bó ti jẹ́ wípé ẹni ní àlàáfíà ò lè mọyì àlàáfíà dìgbà tó bá ṣàárẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹni nọ́kọ ẹni náyàwó ò lè mọyì pé ìkẹ́ni dìgbà tó bá ṣàfẹ́kù ọ̀kan. Ọlọ́run ọba fi ìfẹ́ra ní ìsoyìgì ara ní ó fi ṣèkẹ́ àwa ọmọ ànábì Ádámà. Kódà ó tún pè ní àmì nínú àmì òun Ọlọ́run. Wàmúdìzáti hìlà àrímà, inú èèmọ̀ èèmọ̀ tọlọ́run tó tóbi tí ń tọ́ka pé Ọlọ́run ọba ní agbára lórí àwọn ẹ̀dá, tí ń tọ́ka pé Ọlọ́run ọba ní òye ju àwa ẹ̀dá lọ náà ni ìgbéyàwó ń bẹ. Nínú ìgbéyàwó, sákànù lìnàfúsì, ìfọ̀kànbalẹ̀ ẹ̀mí, ìfọ̀kànbalẹ̀ ara, ìnífọ̀kànbalẹ̀ nínú ìṣe àti oríire, gbogbo ẹ̀ lọ́wọ́ ọba kó sínú ìyàwó ṣíṣe. Ká fẹ́ra ni, ká níbàtàn pẹ̀lúra ni, ó jẹ́ ìbáṣepọ̀ títí tọ́lọ́run ọba fi sí àárín lọ́kọ-láya, léyìí tọ́lọ́run ọba fúnra ara ẹ̀ fi àlùbáríkà sí. Wàyùkírù halmustama, àwùjọ tẹ́yàn ń gbé, gbogbo àwùjọ náà ló fi ọwọ́ sí káfẹ́ra ni, káso igi ara ni, ká níyàwó ńlé, ká ní ọkọ tá a mọ̀ gbá bẹ́ẹ̀, ká níyàwó ká nọ́kọ. Ó jẹ́ ìbáṣepọ̀ tọ́lọ́run ọba fi àlùbáríkà sí, ìbáṣepọ̀ tí àwùjọ ó fọwọ́ sí, ó fi àlùbáríkà sí. Nígbà tọ́lọ́run ọba dá Sayyidina Adam, baba ńlá gbogbo ayé, ń bẹ lóhun nìkan. Ọlọ́run wá rí wípé ẹ̀yàn kan ò lè dágbé nígbà tí kìí ṣe màláíkà. Ó wá dá Hawa pé kó máa jẹ́ ìyàwó fún. Àwọn méjèèjì wá ń jẹ́ tọkọtaya. Láti bẹ̀ẹ̀ látìgbà náà náà ni ká fẹ́ra ni, ká so igi ara ni, ká ṣe lọ́kọ láya ní ti ń bẹ nínú ètò Ọlọ́run tọ́lọ́run ọba fúnra ara ẹ̀ ló dá.
Ètò pọ̀ láyé, ètò wà tó jẹ́ wípé àwa ẹ̀dá náà la fọwọ́ ara wa fi dá ètò náà kalẹ̀. Ṣùgbọ́n nínú ètò Ọlọ́run náà ni ká fẹ́ra ni, ká nọ́kọ, ká sì níyàwó. Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀ litanzimil alaqati bayna rajuli wal mar'a. Ọlọ́run ọba ń fẹ́ fi ètò sáàárín ìbáṣepọ̀ ọkùnrin àti ìbáṣepọ̀ obìnrin pé ó láti nétò. Ẹ̀yin èèyàn, ẹ má lora yín nílò ẹranko. Àwọn ẹranko ó ní bí wọ́n ṣe ń ṣe lọ́kọ-láyà lọ́dọ̀ ara wọn. Ọlọ́wọ́ ọba ò fẹ́ kí àwa èèyàn kárí bí ẹranko. Àwọn èèyàn tí ń fẹ́ jọ ẹranko láyé òde òní, wọ́n ti ń fẹ́ fi ètò Ọlọ́run tọ́lọ́run ọba dá sáàárín ọkùnrin àtobìnrin, wọ́n ti ń fi ń lẹ̀, wọ́n ti fẹ́ jọ ẹranko. Ẹ̀yin mùsùlùmí, ẹ má dàbí wọn. Ọlọ́run ní yá ayuhannasu, ẹ̀yin èèyàn, ìtakù rabbakum, ẹ páyà ọba tó dá yín o, ọba tó ṣe wípé khalaqakum min nafsin wahida, ó dá yín látara ẹ̀dá kan náà ní Ádámà. Wa khalaqa minha zawjaha, látara Ádámà ó dáyàwó ẹ̀ tí ń jẹ́ Hawa. Wa batha minhuma rijalan kathiran wa nisaa, látara àwọn méjèèjì ó ní kọkùnrin kóbìnrin kó máa jáde, kẹ́ máa lo ayé, kẹ́ wá ní ètò níbi fífẹ́ ni bí bàbá yín àti ìyá yín àkọ́kọ́ Ádámà àti Hawa bí fífẹ́ ara wọn bó ṣe nétò. Bàbá wa fẹ́ra ni gba ọ̀nà tó tọ́ tí àwọn àfa ṣàlàyé gẹ́gẹ́ bí Al-Qur'ani ṣe gbé kalẹ̀, gẹ́gẹ́ bí súnà ó ṣe gbé kalẹ̀. Ohun tá a jọ mọ̀ wá ní ọkọ tó fẹ́yàwó, ní obìnrin tó nọ́kọ, ní ẹbí obìnrin tó fọmọ fọ́kọ, ní ẹbí ọkùnrin tó fẹ́yàwó fọ́mọ wọn náà ní àsàádàtú zaòjíyà, ìdílé aláyọ̀. Báwo ni wọ́n ṣe máa gbé ìgbé dáadáa? Báwo ni ìfọ̀kànbalẹ̀ yóò ṣe wà nínú ìgbésí ayé wọn? Àwọn olùmọ̀ wọ́n túmọ̀ kí ni ń jẹ́ ìdílé aláyọ̀. Wọ́n ní òun náà ni ká ní sàǹtìmọ́, ká ní ìtalára wípé inú mi dùn síbi tí mo wà. Mo gba ohun tọ́lọ́run ọba ṣe fún mi lọ́kọ, mo gba ohun tọ́lọ́run ọba ṣe fún mi níyàwó. Wàlẹ̀ ìṣìbáhùn bayna zawjaini, ká sì rí wípé títóra ní ń bẹ láàrin wọn. Bó bá fún jẹ kó rí wípé mo yó, ọkọ ò yó, ìyàwó ò yó. Bí wọ́n bá ṣe lọ́kọ láyà, wọ́n ò tóra wọn, ọkọ ò tó ìyàwó, ìyàwó ó sì tọkọ. Ọkọ ò rí wípé naam, ìyàwó mi gbé mi débẹ̀. Ìyàwó sì rí wípé naam, ọkọ mi ó gbé mi débẹ̀. Wàkàdálíkà ṣùgbọ́n máa bí tọ́mù aníná ti nàfúsì. Ká wà nílé ọkọ, ká rí wípé ọkàn mi balẹ̀ níbi tí mo wà yìí. Kó Obìnrin ó máa bẹ lábẹ́ ẹni kárí wípé ọkàn mi balẹ̀ pẹ̀lú ìyàwó tí mo fẹ́. Wàtàhákìkì záàtì, ohun tó lè jẹ́ àríra ni wípé mò ń bẹnu ayé àrí láàrin ìyàwó tá a fẹ́. Ìyàwó rí wípé náà mò ń bẹnu ayé látara ìdùnnú tí mò ń rí lára ọkọ mi. Ọkọ rí wípé ìsín ni mo wá rí wípé mo wà nú ayé látara ìdùnnú tí mò ń rí lára ìyàwó mi. Wàkàdálíkà ṣùúrù bilbahajati walistimta. Ìtumọ̀ ìdílé aláyọ̀ náà ni kí ọkọ àtìyàwó kí ọ̀kọ̀ọ̀kan wọn rí wípé mò ń gbádùn níbi mo wà yìí, mò ń tẹ́ra mi lọ́rùn níbi mo wà yìí, ọkọ mi ń tẹ́ mi lọ́rùn, ìyàwó mi ń tẹ́ mi lọ́rùn. Nínú àwọn ìtumọ̀ tí àwọn àfáà fún ìdùnnú ìgbéyàwó, oríire ìgbéyàwó, ìdílé aláyọ̀ ìkànnù. Bàbá wa fẹ́ yàwó, kí ni pàtàkì pé inú ilé ẹni ayọ̀ ń bẹ ńbẹ̀? Ìgbéyàwó ó dùn ó lóyin. Bàbá fẹ́ mọ pàtàkì tí ń bẹ níbi ìdílé aláyọ̀, pàtàkì tí ń bẹ nínú ìgbéyàwó rẹ̀, pàtàkì tí ń bẹ nínú ìdùnnú ìyàwó ṣíṣe náà ni wípé bàbá rí ìdùnnú láàrin tọkọtaya, láàrin ìgbéyàwó, a rí wípé ohun tí ọ̀kọ̀ọ̀kan wọn ń fẹ́ ṣe nínú ayé, ohun tọ́lọ́wọ́n ọba torí ẹ̀ dá wọn sáyé, ìdùnnú tí bá ń bẹ láàrin ìgbéyàwó a máa jẹ́ kọ́kọ̀ọ̀kan wọn kí wọ́n rí ṣe. Ká máa bẹ nínú ayé pẹ̀lú ìrònú, ká máa bẹ nínú ayé pẹ̀lú ìnira. Ìdílé aláyọ̀, ìdùnnú àárín tọkọtaya, ìdùnnú ìgbéyàwó á mú ìrònú kúò fúnni, á mú ṣòro kúò fúnni, á mú àìríra ni, àìrí ìyọnu wípé kí ni tèmi ṣe jẹ́nu ayé, á mú kúò. Ló fi jẹ́ wípé bí èèyàn bá rí ìdùnnú nínú ìgbéyàwó, gbogbo àwọn ohun tó bá ní ní program tó tò síwájú, mo fẹ́ ṣe báyìí fúnra mi, mo fẹ́ ṣe báyìí fáwọn ọmọ, mo fẹ́ ṣe báyìí fún mọ̀lẹ́bí, mo fẹ́ wúlò fún ẹ̀sìn. Bí ìgbésí ayé dáadáa bá ti ń bẹ nínú ìgbésí ayé ìyàwó wọn, àjẹkẹ́yìn ó rí ṣe àbí kó rí pípọ̀ rẹ̀ ṣe. Bí ẹ̀yẹ́ bá fẹ́ di olú láyé, pèmí náà fẹ́ hàn, mo fẹ́ dolú onímọ̀, mo fẹ́ dẹni gíga, mo fẹ́ di onípò, mo fẹ́ wúlò fún àwùjọ mi, nínú ohun tó lè mú tí ẹ̀yàn ó rí ní àṣeyọrí nígbésí ayé ẹ̀, àárín lọ́kọláya bó bá dáa, á jẹ́ kí ẹ̀yàn ó rí àwọn ohun tó bá ní ní program nígbésí ayé, á jẹ́ kó rí ṣe.
Nítorí ọ̀pọ̀ èèyàn náà lọ́lọ́run ọba ṣe ní ògo, ó ṣe lólú, ó ṣe ní onílàákàyè tí ó wúlò fún ìlú, yóò wúlò fún orílẹ̀-èdè, yóò wúlò fún àwùjọ. Ṣùgbọ́n nígbà tó ti gbéyàwó, tí ìdààmú ti bọ́ sínú ìgbésí ayé ẹ̀, òun àti ìyàwó ẹ̀, gbogbo àwọn prógámù tí ń bẹ níwájú ẹ̀, gbogbo ẹ̀ ló dàrú. Ló fi jẹ́ wípé ìgbà míì ẹ̀yin afẹ́yàwó àṣesábà bíi gíga ẹ̀. Kìí ṣe wípé ìyàwó ló jẹ́ olóríire, òun ló jẹ́ olókìkí. Ọlọ́run ní kí wọ́n rí sàádàtú zàwòjíyà, ìgbésí ayé ìyàwó dáadáa, ọkàn rẹ̀ balẹ̀. Bí bá ń bẹ ní ibi iṣẹ́, a máa kánjú wípé mo fẹ́ délé láti lè lọ rí dùnú. Sawa'un al-ijtima'iyya wal amaliya, ọ̀pọ̀ àṣeyọrí ìbáà ṣe nínú iṣẹ́, ìbáà ṣe ní àwùjọ, ìdílé aláyọ̀ a máa ṣe ìrànlọ́wọ́ láti lè rí àṣeyọrí nínú àwọn ohun tẹ́yẹ̀ gbé síwájú tó fẹ́ ṣe. Àwọn àfáà wa ń béèrè wípé àsìkò wo ni ìgbésí ayé lọ́kọláya ó lè ní àdùn? Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n fèsì, wọ́n ní tá a fi rí dùnnú láàrin ìgbésí ayé tọkọtaya tí ìdílé kan yóò fi di ìdílé aláyọ̀, nígbà tó bá jẹ́ wípé indama takumul hayatu zawjiya alal akhadhi wal ata, nígbà tó bá jẹ́ wípé ìgbésí ayé lọ́kọláya ó bá lórí gbà mú wá, kìí ṣe towó. Ó ṣe fún mi, màá ṣe fún ọ. Ó pọ́n mi lé, màá pọ́n ọ lé. Ó fún mi, màá fún ọ. Gbà mú wá. Wàtàáwùnú al-mutabadal fima bayna az-zawjayni khilala mumarasati al-huquqi wal-mas'uliyati, tí ìrànlọ́wọ́ ibà ń bẹ láàrin lọ́kọ láya, tí ọkọ bá ran ìyàwó ẹ̀ lọ́wọ́, tí ìyàwó bá ran ọkọ lọ́wọ́, nígbà tí ọ̀kọ̀ọ̀kan wọn bá ń ṣe ojúṣe ẹ̀ nínú ilé, nígbà tí ọ̀kọ̀ọ̀kan wọn bá ń ṣe ojúṣe wọn lára ọmọ, bí ọkọ bá ń ṣe ojúṣe jíjẹ, múmu, níná, lílò, kíyàwó sì máa ṣe ojúṣe ká tọ́mọ, ká túlé ṣe, ká fira nílẹ̀ fọ́kọ, ká tọ́jú ọkọ. Ẹlẹ́ẹ̀kejì tí ó máa jẹ́ ohun tó lè jẹ́ kí ìdùnnú kó wà láàrin lọ́kọláya, tó lè jẹ́ kí ilé ó máa jẹ́ ìdílé aláyọ̀ láàrin lọ́kọláya, Ìdá sáádàlẹ̀ hayatu zawjiyati tafahumu, nígbà tí ìgbọ́ra ẹni yé tó bá borí nínú ilé láàrin tọkọtaya, wal-mujamala, nígbà tí ohun tọkọ bá ṣe tí bá ń da lójú ìyàwó, tí ohun tíyàwó bá ṣe tí bá ń da lójú ọkọ, wàtàátúfì, nígbà tí ọkọ bá ń ṣe àánú ìyàwó ẹ̀, tíyàwó bá ń ṣe àánú ọkọ ẹ̀, wálmọ̀wádà, tí ìfẹ́ bá ń bẹ láàrin àwọn méjèèjì, ọkọ nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, ìyàwó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, wàráhámà, ìkẹ́ ń bẹ láàrin àwọn méjèèjì, ọkọ ń ṣàánú ìyàwó, ìyàwó ń ṣàánú ọkọ, kò tẹ̀ síbi kan. Wàtàkìdír, bó bá di wípé ọkọ mọyì ohun tíyàwó ń ṣe lójúṣe, ìyàwó mọyì ohun tọkọ ń ṣe lójúṣe, wàlíhtìrọ̀m, àpọ́nlé ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó bá wá di wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ nípa nígbà wo ni àárín tọkọtaya máa ń dùn, nígbà wo ni ìdílé tọkọtaya ń di ìdílé aláyọ̀, tó bá di wípé gbà fún mi gbà fún ọ, mo pọ́n ọ lé, o fàpọ́n lé dá padà, ọkọ mọ iyì ohun tíyàwó ń ṣe lójúṣe, ìyàwó mọ iyì ohun tọkọ ń ṣe lójúṣe. Nínú ohun tó tílò ìfátàtù sọ wípé ìgbésí ayé dáadáa yóò máa bẹ láàrin tọkọtaya. Idha kana hunaka muwajahatun mawdu'iyya lilmushkilati zawjiyyati al-mukhtalifa. Nígbà tó bá jẹ́ wípé àwọn ìṣòro lọ́kọláya tó bá ṣẹlẹ̀ tí èèyàn wá ní làákàyè, ó ní ọpọlọ àti lè ṣe àtúnṣe láàrin tọkọtaya, ó ní ọpọlọ àti ṣàtúnṣe láàrin òun àti ìyàwó ẹ̀, a rí wípé tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá dà bẹ́ẹ̀, àtọkọ àtìyàwó wọ́n máa gbé ìgbé ìrọ̀rùn. Àwọn àfáà látara hadisi annabi, látara súnà annabi, látara àyà Ọlọ́run, àyà Quran, wọ́n wá mú kọ́kọ́rọ́ mẹ́wàá jáde nínú bí ànábì ṣe darí inú ilé ẹ̀, nínú bí Ọlọ́run ọba ṣe kọ́ wa bá ṣe lo àárín tọkọtaya. Wọ́n wá ní à ń fẹ́ ìdílé aláyọ̀, A lè rí ìdílé aláyọ̀ wọ̀ àfi ká ní kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ tá a fi ń wọ ìdílé aláyọ̀, ẹnu 10 ló ní. Bí kọ́kọ́rọ́ ò bá ní ẹnu, kò ní lè ṣílẹ̀kùn. Lẹ̀kùn ìdílé aláyọ̀ náà ni ká máa gbégbére àwa àti àwọn ìyàwó wa, àwa àti ọkọ wa. Àkọ́kọ́ kọ́kọ́rọ́ tí a fi rí ilé aláyọ̀ gbé, àlèhóbù, ìfẹ́. Bí èèyàn bá fẹ́ obìnrin ní tìtorí ẹwà ẹ̀, gbogbo ìgbà tí ẹwà náà bá ti bọ́, inú ilé ò ní rọgbọ. Bí èèyàn bá fẹ́ obìnrin ní tìtorí owó ọwọ́ ẹ̀, bí owó bá tán, àbí èèyàn nọ́kọ ní tìtorí owó ọwọ́ ọkọ, bówó bá tán, inú ilé ò ní rọgbọ. Bí èèyàn bá fẹ́ ọkọ ní tìtorí ipò tí ń bẹ àbípò tí bàbá rẹ̀ ń bẹ, ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin, bípò bá bọ́, inú ilé ò ní rọgbọ. Kọ́kọ́rọ́ àkọ́kọ́ náà ni ìfẹ́. Kọ́kọ́rọ́ ẹyọ kan ò tó ṣílẹ̀kùn ìdílé aláyọ̀. Kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kejì, àrífkù. Bàbá níyàwó, à ń ṣe mẹ́dọ̀ pẹ̀lú ìyàwó ẹni ni, à ń ṣàánú ìyàwó ẹni ni, à ń ṣèkẹ́ ìyàwó ẹni ni. Bàbá nọ́kọ, à ń ṣèkẹ́ ọkọ ni, à ń ṣàánú ọkọ ni, náà ni a fi rí ìdílé aláyọ̀. Kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kẹta, àtàwádùn. Ọkọ ò gbọ́dọ̀ mọ gara síyàwó ẹ̀, ìyàwó ò gbọ́dọ̀ mọ gara sọ́kọ ẹ̀. Irú ipò tó wù kọ́kọ ó ní, irú ààyè tó wù kíyàwó wà, irú owó tó wù kọ́kọ ó ní, irú owó tó wù kíyàwó ní, ẹ ná ti tẹríba fúnra yín, ẹ ná ti rọ̀ fúnra yín. Bí ọkọ bá ń gbéra níwájú ìyàwó, àbíyàwó ní ń gbéra níwájú ọkọ, ìdùnnú ò ní sí nínú ilé. Wọn kà mọ súnmọ́ra wọn, wọn mọ bímọ ní, ìfẹ́ ò ní sí, ayọ̀ ò ní sí. Kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kẹrin, alimizahu walfusiha. Ẹ̀yẹ́ máa ń bá obìnrin ṣàwàdà, ẹ̀yẹ́ máa ń bá ọkọ ṣàwàdà, ẹ̀yẹ́ máa ń wá ààyè fúyàwó ni, ìyàwó yóò wá ààyè fọ́kọ ẹ̀. Àní máa lejú síra ni nínú ilé. Kọ́kọ́rọ́ alákarùn-ún tá a fi ń rí inú ilé aláyọ̀, tá a fi ń rí wọ̀, tí ìgbéyàwó fi ń da fún ni, alihikimatu fi mu'alajatil mushkilat. Bí wàhálà bá dé, ìṣòro dé, àìgbọ́ra ẹni dé láàrin lọ́kọ láyà, á ní làákàyè tá a fi ń yanjú ìṣòro. Ìwọ ló ṣe ìyàwó, ìyàwó ní làákàyè tí ó fi yanjú ohun tí ń ṣẹlẹ̀ láàrin òun àtọkọ ẹ̀. Ìyàwó ló ṣe ọkọ ẹ̀, Ọkọ yóò ní làákàyè tí ó fi yanjú wàhálà tí ń ṣẹlẹ̀. Òkú kì í hó ruru káwá ruru làwọn Yorùbá wí. Alihikima, òye, làákàyè fi mu'alajatil mushkilat, láti yanjú ìṣòro, wàhálà, pọ́blẹ́mù àárín tọkọ-taya. Ọ̀pọ̀ ìgbéyàwó ló ti túká ní títorí ohun tí ò tó nǹkan. Nígbà tọ́lọ́run ọba ò fún wọn ní làákàyè bí wọ́n ṣe yanjú ohun tó ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹfà, àtàáwúnù, bínú lé yóò bá rọrùn báàrin tọkọtìyàwó bí ó bá da, àtàáwúnù a máa ràn wa lọ́wọ́. Gbogbo ojúṣe ò gbọ́dọ̀ pọ̀ síbi kan. Bí ọkọ bá ná owó, obìnrin kó máa nára. Bí ọkọ bá ń ṣojúṣe, báwo lẹ́ ti jẹ, báwo lẹ́ ṣe mu, báwo lẹ́ ṣe ná, báwo lẹ́ ṣe wọ̀, ibi ẹ fẹ́ sùn, ibi ẹ fẹ́ gbé. Ìwọ ìyàwó, ojúṣe tiẹ̀ náà, báwo ló ṣe sọ́dọ̀ oúnjẹ ohun tí wọ́n rà wálé? Ìwọ ìyàwó, báwo ló ṣe bójú táwọn ọmọ, báwo ló ṣe tọ́ wọn tí wọn ò fi ní máa jáde lọ ra oúnjẹ jẹ, tí wọn ò fi lọ kó ọ̀wọ́ tí ò dáa? Kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀keje, àlùwàfà. Bàbá ṣàdéhùn pẹ̀lú ìyàwó ẹni, àmàdéhùn ṣẹ ni. Màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Bàbá fẹ́ra ni tán, o láti múṣẹ. Bí ẹ bá fẹ́ mi sílé, mi ò ní ṣe báyìí, mi ò ní ṣe báyìí, mi ò ní ṣe báyìí. Ìwọ obìnrin, o láti má déhùn náà ṣẹ. Ibi àìmádéhùn tí ọ̀ ìkíní ìkejì ṣe, ṣé yìí nìní màá gbẹ́ràn, màá bá yín bójútó ọrọ̀ ajé yín. Ṣé bí ẹ fẹ́ kí n máa lọ ọjà ni, kí n sá máa gbére, kí n máa tọ́jú àwọn ọmọ, mo fara mọ́, àdéhùn ni. Tó o bá wọnú ilé mi, màá ṣe báyìí fún ẹ, màá ṣe báyìí fún ẹ, màá ṣe báyìí fún ẹ, àdéhùn ni. Ọ̀tọ̀ ni wípé agbára àti iṣẹ́ ò tíì sí, ọ̀tọ̀ ni wípé mi ò fẹ́ ṣe, mo sọ bẹ́ẹ̀ lásìkò yẹn ni. Kì í ṣe gbogbo ohun tá a bá ṣàdéhùn ẹ̀ là á múṣẹ. Bó bá wà bẹ́ẹ̀, inú ilé ò ní rójú, àní gbọ́ra ẹni yé. Kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kẹjọ tá a fi ń wọnú ilé ayọ̀, tá a fi ń rí dùnnú láàrin lọ́kọ-láya, fahamu nafsiyat. Ìyàwó láti mọ irú obìnrin tó fẹ́ sílé, ọkọ láti mọ irú obìnrin tó fẹ́ sílé, ìyàwó láti mọ irú ọkùnrin tó fẹ́ lọ́kọ. Bó bá jẹ́ wípé alágídí ni ìyàwó ẹ, ó láti mọ̀ wípé alágídí ni ìyàwó mi, alágídí lọ́kọ mi, kò fẹ́ nǹkan báyìí, kò fẹ́ nǹkan báyìí, kò fẹ́ nǹkan báyìí, kì í gba nǹkan báyìí, kì í gba nǹkan báyìí, kì í gba nǹkan báyìí, nǹkan báyìí ni máa ń dùn ún nú, nǹkan báyìí ni máa ń fẹ́. Fahamu nafsiyat. Ọkùnrin àtobìnrin wọ́n gbọ́dọ̀ dára wọn mọ̀. Tí Ọkùnrin bá ti mọ̀ wípé ìyàwó mi ò fẹ́ nǹkan báyìí, kò ní ṣe fún tí wàhálà ó fi ṣẹlẹ̀. Tí obìnrin bá ti mọ̀ wípé ọkọ mi kì í fẹ́ nǹkan báyìí, kò ní ṣe fún tí wàhálà ó fi ṣẹlẹ̀. Fahamu nafsiyat, ìyàwó àtọkọ wọn gbọ́dọ̀ mọ́ra wọn. Kábàárà ẹni gbé fún 20 ọdún kò tọ́ka wípé amọ́ra ni o. Èèyàn máa ń jòkóó, ìmọ̀ ń ka kí ni ọkọ ń fẹ́ lára ẹ̀, ìmọ̀ ń kọ́ kí ni ọkọ ń fẹ́ lára ẹ̀, kí ni ń gbà, kí ni ò ní gbà, kí ni ohun tó jẹ́ wípé bẹ́ẹ̀ yẹn bá ṣe fún un, kódà kí ọ̀gá ìlú dá sí i, kò ní gbọ́, kò ní gbà. Bẹ́ẹ̀ náà ni ìyàwó náà láti mọ̀ ọ́ lára ìyàwó ẹ̀, ọkọ láti mọ̀ ọ́ lára ìyàwó ẹ̀, ìyàwó láti mọ̀ ọ́ lára ọkọ. Èyí yóò ní jẹ́ kí gbọ́nmi sí omi ò tó máa ṣẹlẹ̀ láàrin tọkọtaya. Kọ́kọ́rọ́ ẹlẹ́kẹsàn-án tá a fi ń ṣílẹ̀kùn ilé aláyọ̀, al-adil, ká ṣe déédéé. Èyí ní lọ bí ọ̀dọ̀ àwọn oníyàwó méjì, mẹ́ta, mẹ́rin. Ọ̀tọ̀ ní àìnítẹ́lọ́rùn àwọn obìnrin. Obìnrin mi ò nítẹ́lọ́rùn, bí gbogbo ohun tó bá wù kẹ́ ẹ máa ṣe fún un, yóò mọ̀ ọ́ pé ìyàwó pọ́kọ tòun ń ṣeré. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ìyàwó lè, kò ní mọ ohun tẹ́ ń ṣe, kò ní rí ohun tẹ́ ń ṣe, kò ní mọ iyì ohun tẹ́ ń ṣe. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀. Ọ̀tọ̀ sì ni ká níyàwó méjì mẹ́ta, ká mọ̀ wá ṣe déédéé láàrin wọn, ọ̀tọ̀ lèyí ń. Nígbà tọ́lọ́run ọba pa àwa ọkùnrin láṣẹ wípé àyè gbà yín láti fẹ́bìnrin jù kan lọ, ó fi májẹ̀mú sí, ó ní fankihu ma taba lakum minan nisa. Ẹ̀yin ọkùnrin, èyí tó wù yín, tó tẹ́ yín lọ́rùn nínú àwọn obìnrin náà ni ẹ máa fẹ́. Mọ́fìnà, ẹ fẹ́ méjì, ẹ jẹ́ kí oníyàwó méjì méjì kó máa bẹ láàrin yín. Wàsùlàṣà, ẹ jẹ́ kó níyàwó mẹ́ta mẹ́ta kó máa bẹ láàrin yín. Wàrùbá ara, ẹ jẹ́ kó níyàwó mẹ́rin mẹ́rin kó máa bẹ láàrin yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́yàwó méjì, ẹ ṣe déédéé láàrin wọn, ẹ ṣe dọ́gbadọ́gba láàrin wọn. Bẹ́ẹ̀ bá fẹ́yàwó mẹ́ta, ẹ ṣe déédéé láàrin wọn, ẹ ṣe dọ́gbadọ́gba láàrin wọn. Bẹ́ẹ̀ bá fẹ́yàwó mẹ́rin, ẹ ṣe déédéé láàrin wọn, ẹ ṣe dọ́gbadọ́gba láàrin wọn. Wà ní khifutum, bẹ́ẹ̀ bá rí wípé ẹ ní lè ṣe déédéé láàrin ìyàwó méjì tẹ́ ẹ bá fẹ́, wà ní khifutum alla ta'dilu, bẹ́ẹ̀ bá rí wípé báwọn bá fẹ́ ìyàwó mẹ́ta, ẹ ní lè ṣe déédéé láàrin wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ mẹ́rin, ẹ ní lè ṣe déédéé láàrin wọn. Fàwáhídà, ẹ fọwọ́ mú kan ṣo, ẹ máa jó níyàwó kan ṣo.
Àìní lè ṣe déédéé náà ni ó sọ ọkùnrin doníyàwó kan ṣo. Ká ní kó pọ̀ náà nípìnlẹ̀, méjì, mẹ́ta, mẹ́rin náà nípìnlẹ̀, náà ní òfin. Àìní lè ṣe déédéé náà ni ó gbé wa kó níbi méjì láàfin lọ bí ẹyọ kan. Àìní lè ṣe déédéé náà ni ó gbé wa kó níbi mẹ́ta láàfin lọ bí ẹyọ kan. Àìní lè ṣe déédéé ni ó gbé wa kó níbi mẹ́rin láàfin lọ bí ẹyọ kan. Bẹ́ẹ̀ bá ń fẹ́ dílé aláyọ̀, ẹ ṣe déédéé. Ọlọ́wọ́ á tún sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọlẹ́yin ọkùnrin, walan tastati'u an ta'dilu bayna an-nisa'i walau harastum. Ẹ ní lè ṣe, ẹ gbìyànjú pé ẹ fẹ́ ṣe déédéé láàrin ìyàwó méjì, láàrin ìyàwó mẹ́ta, láàrin ìyàwó mẹ́rin, ṣùgbọ́n ẹ tó bẹ́ẹ̀. Wala tamilu kullal maili, ẹ má wàá tẹ̀tán sẹ́gbẹ́ ẹnìkan, ẹ má tẹ̀tán sẹ́gbẹ́ ìyálé, ẹ má tẹ̀tán sẹ́gbẹ́ orogún. Fatadharuha kal mu'allaqa, kẹ wá fi ọ̀kan lẹ̀ bí aṣọ tá a fi kọ́ ẹ lò ó, bẹ́ẹ̀ sì ni ẹ fún oníbàárà. Nílẹ̀ èèyàn dúdú, wọn á pa obìnrin tì, wọn ò ní fún lẹ́tọ̀ọ́ ẹ̀, bẹ́ẹ̀ sì ni wọn ò ní kọ́, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀yin obìnrin náà tẹ́ jẹ́ mùsùlùmá tí ẹ̀sìn yé, ẹ má wàá torí wípé wọ́n fẹ́ yàwó lé yín kẹ́ ẹ máa wá ní ọkọ yín lára, kẹ́ ẹ máa wá dalé aláyọ̀ yín, kẹ́ ẹ máa wá dàrún. Àwọn obìnrin ò fẹ́ kẹ́lòmíì kún wọn. Ìnígbàgbọ́ yín dà? Ẹ sì ń kírun, gbogbo yín náà lẹ́sìn ń ṣe súnà. Ọkọ yín fẹ́yàwó lé yín, ẹni ó ku ọ̀nà tó fẹ́ gbà. Ọkọ yín fẹ́yàwó lé yín, ẹni àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Ìnígbàgbọ́dà. Wọ́n ṣoore fún yín lẹ́yìn fi wọlé, ẹ jẹ́ kẹlòmíì ó wọlé. Mùmíní máa ń nífẹ̀ẹ́ mùmíní ni, mùmíná máa ń nífẹ̀ẹ́ mùmíná ni. Gbogbo àwa tá à ń fẹ́ ìdílé aláyọ̀, àfi ká ṣe déédéé. Kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kẹwàá tá a fi ń wọnú ilé ìdílé aláyọ̀, òun náà ni àrídọ́ wálíkọ̀ọ̀nà a. Gbogbo ohun tí ìyàwó ẹ bá ṣe fún ọ, jẹ́ kínú rẹ dùn sí. Gbogbo ohun tọkọ rẹ bá ṣe fún ọ, jẹ́ kínú rẹ dùn sí, jẹ́ ó tó ọ. Ibi ó fi ọ́ sí pé o máa gbé, jẹ́ ó tó ọ, yọ́nú sí. Ohun tí ń fún ọ jẹ, tí ń fún ọ mu, tí ò sí ahúnú ẹ̀, jẹ́ ó tó ẹ, yọ́nú sí. Ìbálòpọ̀ ìwọ pẹ̀lú ẹ̀, ẹ ti kóra yín sórí bẹ́ẹ̀, ẹyọ kan ló lè ṣe, méjì ló lè ṣe, jẹ́ ó tó ọ, yọ́nú sí bẹ́ẹ̀. Àrídọ̀ wálíkọ̀ náà a ohun tí ìyàwó ọba ṣe fún ọ lójúṣe nínú ilé, jẹ́ ó tó ọ, yọ́nú sí. Ìyàwó mọ̀ wo ohun tí ń ṣẹlẹ̀ nílé ẹ̀gbẹ́ ẹ̀, nílé àbúrò ẹ̀, nílé ọ̀rẹ́ ẹ̀, nílé aládùúgbò ẹ̀.
Ó máa wá fi wọn èyí tí ń ṣẹlẹ̀ nínú ilé ara ẹ̀. Ọkọ mi láti ṣe fún mi gẹ́gẹ́ bí lágbájá ṣe ń ṣe fún ìyàwó ẹ̀. Ọkọ mi láti ṣe fún mi gẹ́gẹ́ bí àbúrò mi ṣe ń ṣe fún ìyàwó ẹ̀. Ó dànù ilé ara ẹ̀ ń àrídọ́ wal-qanaa. Ẹ̀yẹn máa ń yọ́nú sí ohun tọ́lọ́run ọba bá ṣe fún yàn ni. Bọ́lọ́run bá rán ọkọ ẹ̀ sí ọ pé òun ni òun rán sí ọ, tí ń gbọ́ bùkátà lórí ẹ ní déédéé bí ó ṣe nágbára mọ́, inú rẹ̀ láti dùn sí bẹ́ẹ̀. O ní láti mọ̀ wípé ìpín tòun nù ní. Wọ́n wo ẹni tó jù ọ́ lọ, wo ẹni tí ò tó ọ. Èyí jẹ́ kọ́kọ́rọ́ mẹ́wàá tí àwọn àáfàá júwè fún wa wípé bí a bá ń fẹ́ kí àrídùnnú nínú ìgbéyàwó, kí oríire kó wọnú ìgbéyàwó, àwọn nǹkan mẹ́wàá yìí lẹ́yìn láti ṣe o. Wọ́n mú látara ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báyìí náà ni àwọn àáfà onímọ̀, àwọn oníṣekọ́lọ́jì, àwọn náà wọ́n wo ohun tí ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ láya, àwọn náà sọ tiwọn. Àwọn àáfàá wa jọ èyí tá a wí wá lọ àtèyí táwọn oníṣekọ́lọ́jì táwọn náà wí, àwọn náà tún mú òmíì jáde. Nínú ohun tí wọ́n tún mú jáde tí ó máa jẹ́ ohun tó lè fà á tá a fi rí ìdílé aláyọ̀ tí àárín lọ́kọ láya tí ó fi dáa, wọ́n ní tàhádìdì zawjaini lè hadafi mina zawaj. Àtọkọ àtìyàwó ọ̀kọ̀ọ̀kan wọn láti mọ kí la fẹ́ra wa fún, ní tìtorí kí la ṣe ń nọ́kọ, ní tìtorí kí la ṣe ń níyàwó. Bẹ́yìn ò bá mọ kí ló fà á tí mo fi fẹ́ yàwó, kí ló fà á tí mo fi nọ́kọ, ìgbésí ayé ìfẹ́ra ni kò ní lójú. Bí wọ́n bá lọ títí, kíkọ̀ náà ló padà jẹ́. Bí wọ́n bá ń ṣe sùúrù fi gbára wọn, ara ó mọ ní ike níkejì wọn. Ẹlòmíì á rò wípé ká tọ́jú ara ẹni, ká ríbi fararọ̀ sí, mo nídìí obìnrin, mo nídìí ọkùnrin náà la ṣe ń lọ́kọ, la ṣe fẹ́yàwó. Kò rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì inú ohun tí wọ́n tún sọ náà ni wípé tọkọ-tìyàwó láti mọ̀ pé ìyàwó tá a fẹ́ fẹ́, ọkọ a fẹ́ ní, ìgbéyàwó tá a fẹ́ ṣe, àwọn ojúṣe ń bẹ ń bẹ tó pọ̀ tó sì nágbára. Bẹ́yìn ò bá mọ ojúṣe ọkọ kó tó fẹ́yàwó, obìnrin ò mọ ojúṣe obìnrin kó tó nọ́kọ, wọ́n sá tí ó lọ, òun náà fẹ́ lọ́kọ, ó sá nọ́kọ, ẹ sá wá ẹnìkan tí fún, ẹ sá wá obìnrin kan gbé fún. Àárín wọn ò ní lójú o. Ẹ̀yin tí ẹ tì wọ́n fúnra wọn náà ni ẹ máa ṣe dààmú o. Nínú ohun tí àwọn àáfàá tó mẹ́nubà náà ni wípé à ń fẹ́ kí àárín lọ́kọláya kó dán kó dùn. Ọ̀kọ̀ọ̀kan wọn, ọkọ àtìyàwó, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé Èmi yàtọ̀ sí ìyàwó mi, ìyàwó mi sì yàtọ̀ sí mi, àìṣe kankan náà. Kọ́dà ìbejì tí wọ́n bí nínú kan náà, wọ́n yàtọ̀ síra wọn, ìwà wọn yàtọ̀ síra wọn, àdámọ́ wọn yàtọ̀ síra wọn, bọ́lọ̀ wọn bá ṣe ṣe ẹnì kọ̀ọ̀kan ó yàtọ̀ sí ẹnì kejì. Ibi wọ́n ti tọ́ ẹnì kọ̀ọ̀kan ó yàtọ̀ síbi tí wọ́n ti tọ́ ẹlòmíì. Ọkọ láti mọ̀ wípé ibi wọ́n ti tọ́ ìyàwó mi yàtọ̀ síbi tí wọ́n ti tọ́ mi, ẹ̀kọ́ tí ìyàwó mi gbà ó yàtọ̀ sí ẹ̀kọ́ tèmi gbà. Àmọ́ tó o bá ń fẹ́ pé bí mo ṣe rí náà ni kíyàwó mi ó rí, àárín yìí ò ní dá, wàhálà ó sì máa ṣẹlẹ̀. Abẹ́ Ọlọ́run, gbogbo ìdílé lọ́kọláya tí ayọ̀ ti wọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó jáde. Gbogbo ibi tí ìṣòro wà, Ọlọ́run ọba bá kó ìṣòro kó. Wa salli allahumma sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Allah.